We are gathered here at Onigbongbo Local Council Development Area for the annual Ramadan lecture organized by the Unified Local Government Muslim Staff Association, Onigbongbo Chapter, and to delve into the beauty and significance of Ramadan. Get ready for an enlightening event filled with knowledge, reflection, and spiritual growth. I am Lydia Ajayi reporting for Eko Hot Blog.
On Wednesday, March 27, 2024, the Unified Local Government Muslim Staff Association, Lagos State, Onigbongbo Local Council Development Area Branch, hosted their annual Ramadan lecture. The theme for this year's lecture was Importance of Zakat in Our Society. The event commenced with the opening prayer led by Ismail Moshood, setting a solemn tone for the proceedings.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuhu.
Kí Allah gbà fún wa ní ẹ̀sìn.
Allahumma amin.
Ọ̀pọ̀lọpọ̀ ilé kí Ọlọ́run jẹ́ kí a ṣe inú ayé.
Allahumma amin.
Ẹ̀mí gígùn, àlàáfíà.
Ó mà dá kéèyàn máa sàmì tó bá ń ṣàdúrà.
Wala hawla wala
Wala quwwata illa billah.
Next, the esteemed guest lecturer Sheikh Alimam Yunus Akorede graced the event with his presence, marking a pivotal moment in the evening's program.
The guest lecturer for today's Ramadan lecture, àwọn bàbá wa Fadilat al-Ustaz, Fadilat al-Sheikh Al-Imam Qamaruddin Yunus Akorede, Hafizahullahu ta'ala. Ọlọ́mọṣẹ́ àjẹ́ kí wá rí àfa wa pẹ́, ọlọ́mọṣẹ́ àjẹ́ kí àfa wa, ọlọ́mọṣẹ́ àjẹ́ kí wọ́n pẹ́ fún wa, ẹ̀mí gígùn, àlàáfíà, ọlọ́mọṣẹ́ àbá jogún ẹ̀ fún àfa wa.
Alhaji Saheed, acknowledging the esteemed guest, provided a brief orientation, setting the event for what promised to be an insightful discourse.
أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. A kí gbogbo wa káàbọ̀ sí Ramadan lecture Onígbòǹgbò LCDA ti 1445 after Hijra tó já sí pé ti 2024. A kí wa káàbọ̀, abẹ́lọ́ Allah subhanahu wa ta'ala kó má fi lè ṣe òpin ìfẹ́ nìkankan wa. Bákan náà, ní àdáyọrí, a kí àwọn guest lecturer wa, àwọn sheikh wa tí a fi tọ̀wọ̀ àti àpọ́nlé dárúkọ wọn, Sheikh Alimam Komodun Yunus Akorede. Ọlọ́run kò jẹ́ ká rí yín pẹ́ bàbá. Ọlọ́run má da ìgbà rú mọ́ yín lọ́wọ́. Àpadà sí aburú, àpadà sí ìgbà, Ọlọ́run má jẹ́ ó tọ́ sí yín láéláé.
Àwọn staff tó wà níkàlẹ̀ pẹ̀lú gbòòrò oríṣiríṣi akẹ́yìn náà, ẹ ṣeun gan, thank you for coming. Àwọn tí wọ́n dẹ̀ jẹ́ Muslim náà tí wọ́n wà ládùúgbò náà tí wọ́n wà kalẹ̀, á kí yín o. Àwọn tí ò kì í ṣe Muslim náà tọ́wọ́n náà gbọ́ bọ̀, torí ìfẹ́ tí wọ́n ní sí Islam, òun náà fi wà á kalẹ̀, akẹ́yìn náà o. Ọlọ́run mọ̀ yín, àmọ̀ yín o. Ọlọ́run á máa dúpẹ́ fún yín o. Ẹ ṣeun gan ni. Alága ń bọ̀, wọ́n máa ṣe goodwill message, but káwa náà kàn sọ díẹ̀ nípa ọ̀rọ̀ àwọn tó máa bá a sọ̀rọ̀. Ọlọ́run wà níbí bọ̀ nínú àwọn kọ̀ọ̀kan táwa náà ti ń gbọ́ ẹ̀tọ́ ọmọ kéwù làwa àwọn ìta gbọ́ pé wọ́n ní ká gbọ́ wá sí kò dàbí kí ká lò ó. It is good to go for lectures. When you go for lectures, make sure that you take one or two things away from there. Taking it away means putting it into use. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ láti gbọ́ nípa àwẹ̀, pàtàkì àwẹ̀, benefits tó wà nínú àwẹ̀, and we have gone halfway now. Ọlọ́run ṣeun. By now, ó yẹ ká ti bẹ̀rẹ̀ sí ní máa rí àpẹẹrẹ díẹ̀díẹ̀. So by the time táwọn yẹn máa fi parẹ́ àbí tó máa fi parí, mo mọ̀ pé àwọn nǹkan tí a béèrè lọ́dọ̀ Ọlọ́run, mo nígbàgbọ́ pé Ọlọ́run máa ṣe gbogbo ẹ̀ fún wa.
Honorable Olakunle Oladotun, the executive chairman of Onigbongbo LCDA, expressed gratitude for the opportunity to witness another Ramadan event. He then proceeded to welcome and acknowledge the guest present, Sheikh Alimam Yunus Akorede.
A dúpẹ́ fún Ọlọ́run Ọba, a dúpẹ́ fún Ọlọ́run Ọba, a dúpẹ́ fún Ọlọ́run Ọba lẹ́ẹ̀kan sí, nítorí pé Ọlọ́run Ọba tó dá wa, kò sí nǹkan kan tí a fẹ́ fún Ọlọ́run ju ọpẹ́ lọ. Ó dẹ̀ di dandan ká ju ọpẹ́ yẹn, nítorí pé àwa tí Ọlọ́run fún ní oore ọ̀fẹ́ tá a wà ń bí ní ọdún tó kọjá, A tún wà bí ní èyí, kò ń ṣe mímọ̀ ṣe wa o, oore ọ̀fẹ́ Ọlọ́run náà ni. Torí ìdí èyí, a máa fún Ọlọ́run ní ọpẹ́ náà ni. Láì ní bá ní àkókò, our guest speaker, Chief Kamorudeen Yunus Akorede, ẹ kú iṣẹ́ rẹ̀. Ọlọ́run á túbọ̀ fún yín ní ìmọ̀ àti òye láti làájá. Ọlọ́run á dẹ̀ wọ ọlá oṣù tí àwa nú ẹ̀ yìí, ẹ̀mí wa tó bẹ̀rẹ̀ náà ló máa ṣíkà ẹ̀. Láì ní bara ní àkókò, ọ̀rọ̀ mi ṣókí ni, ṣókí tó lè máa jẹ́ kò ju wípé ẹ má jẹ́ ká wà ní ìwà ìrẹ̀lẹ̀, ìwà mímọ́ nínú oṣù Ramadan yìí nìkan. Gbogbo ìgbà ni kẹ́ jẹ́ ká máa mú lò, nítorí pé èmi mọ̀ yéké wípé oṣù tí a wà nínú ẹ̀ yìí, ara àwọn pílà Islam ni. Bó dẹ̀ ṣe jẹ́ pílà márùn-ún, eléyìí lèmi rí dájú wípé ọ̀fẹ́ ni. Gbogbo tó kù kò ń ṣọ̀fẹ́ o. Eléyìí oṣù yìí nìkan ní tó jẹ́ ọ̀fẹ́. O lówó lọ́wọ́, o ò lówó lọ́wọ́, tó bá ti ní àníyàn yẹn, mo fẹ́ gba àwẹ̀. Kò dẹ̀ ń ṣe àwẹ̀ bó bá pa òbò lẹ́sẹ̀. Ìwọ àti Ọlọ́run ẹ lẹ ní ọ̀rọ̀. Àdúrà mi sí gbogbo wa ní pé gbogbo àníyàn wa nínú oṣù yìí, Ọlọ́run á bá wa mú lọ sílé àṣẹ. Gbogbo kùdìẹ̀kudiẹ ilé ayé wa, Ọlọ́run á bá wa sọ di pẹ̀tẹ́lẹ̀. Nínú káńsù yìí, àwọn Mùsùlùmí, àwa Mùsùlùmí, tẹ́ ẹ̀ bá mọ̀ lénìí, tẹ́ ẹ̀ bá mọ̀ lénìí, Abdulfarouk ni mí. Tẹ́ ẹ̀ bá mọ̀, ẹ jẹ́ kí n sọ fún yín. Nígbà tí àwa kékeré, kòbókò òun ló yẹ ká sá o. Kòbókò lọ́dún yẹn lọ́hùn, àwọn àfáà tó ń kọ́ wa ń gbà yẹn, wọn ò ní láti nawọ́. Wọ́n bá ṣe báyìí, ó máa fà ẹ́ mọ́ra ni. Àwọn tí ó mọ nǹkan tí mò ń sọ yìí nígbà yẹn, ẹ lè jẹ́rìí sí i. Ṣùgbọ́n ṣé mọ̀ nǹkan tí bàbá èèyàn tó bá ti shift sí ní kékeré, pàtàkì jùlọ ìyá, ó máa mú ọmọ dání ni. Nítorí ìdí èyí, àwọn ọkùnrin tá wà ń bí, ẹ má yẹ ká fojú di àwọn ìyàwó wa o. Bọ́lọ́run ṣe dá wọn nìyẹn. Tí ìyàwó bá sọ ọ̀rọ̀ ọkọ ẹ̀ láì dá fáwọn ọmọ ẹ̀, tó bá jẹ́ méjì, tó bá jẹ́ mẹ́ta, méjì ó máa ṣe tìyá. Ìkan yẹn náà máa wà láàárín méjì ni, èyí tí ìyá bá fẹ́ gangan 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 gangan, bọ́lọ́run ṣe dá nìyẹn. Àfi tí Ọlọ́run bá fún ọkùnrin yẹn ní oore ọ̀fẹ́ nìkan ni wọ́n máa sọ pé, "Mm-mm, mm-mm," ẹ̀yẹn náà kò dénú ẹ̀ o. So ẹ̀yin ìyá wa, ẹ máa gbà wá bí Ọlọ́run ṣe dá wa. Ọlọ́run ti fi oyin wá ṣe olórí, Ọlọ́run ní sọ wá di èrò ẹ̀yìn. Ẹ̀yin tọ́lọ́run dẹ̀ ní kẹ́ kún wa lọ́wọ́, Ọlọ́run ní gba ìbùkún yẹn, Ọlọ́run ní gbà lọ́wọ́ yín. Nídìí èyí, mo kàn fẹ́ rọ̀ wá, ẹ jẹ́ ká fi ara balẹ̀, ká gbọ́ ètò náà ní yéké. Ẹ̀kọ́ tí a bá kọ́ ńbẹ̀, ẹ má yẹ kó jẹ́ fún èyí nìkan, ẹ jẹ́ ká dì mú, kó di nǹkan tí ó máa bá wa gbé.
With the stage set, Sheikh Al-Imam Yunus Akorede took center stage, delivering a profound lecture on the importance of zakat in our society. He commenced by offering prayers for all present before delving into the heart of his discourse.
Ọba tí ó pa wá láṣẹ, tó ní gbogbo àwa tí òun bá gbéga nínú àwọn ẹ̀dá rẹ̀, àwa tá a lówó lọ́wọ́ tọ́lọ́wọ́n bá aláàfà sókè láàárín àwọn ẹgbẹ́, láàárín ará, láàárín ará àdúgbò, láàárín ẹbí, Ọlọ́wọ́n bá ní àṣẹ ní kẹ́ ẹ máa yọ zakatu nínú owó yín.
Básìkò zaka bá ti ń tó. Ọlọ́run bá aláàpàṣẹ fún gbogbo àwọn alárísìkí, gbogbo àwọn tí ẹ̀bítíbitì owó ń bẹ lọ́wọ́ wọn, ipe kí wọ́n máa yọ zakati fún gbogbo àwọn aláìní káwọn náà lè ní, kí wọ́n máa yọ zakati fún gbogbo àwọn olòṣì káwọn náà lè kú òlólòṣì, gbogbo àwọn atẹ́wọ́gbọ́ rẹ kí wọ́n máa ṣàánú wọn. Nígbà tó dé pọ́lọ́wọ́n bá aláàtì ṣàánú àwọn náà. Ọlọ́run bá ta dúpẹ́ fún yìí, àdúpẹ́ tọ́lọ́run fi zaka sínú ẹ̀sìn wa. Gbogbo àwọn tí zaka ti wọ́wọ́ wọn, tí wọ́n ń yọ zaka ní gbogbo àsìkò, àbáwọn dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, àrísìkí wọn kọ́lọ́mọjọ tán. Gbogbo àwọn tí wọn ò mọ ẹni tí wọ́n ń pè ní zakati, tó bá jẹ́ pé wọ́n bá mọ̀ ni àwọn náà bá máa yọ zaka, abẹ́lọ́n fáwọn náà kọ́lá wọn ṣàyọ yé wọn, kọ́lá wọn já wọn náà máa yọ. Gbogbo àwa tí a ní bùkátà sí zakat, Ọlọ́run ọba ọba tí ó gbàgbé ẹnìkan, ara ìgbàgbé wa náà ló fi fi zaka sínú ẹ̀sìn Islam. Ipe gbogbo wa náà lòun fẹ́ ká máa jẹ ká máa mu, àmọ́ ìka ò ní dọ́gba o. Òun máa gbé wa gajura wa lọ. Àmọ́ Ọlọ́run ò fẹ́ káwọn kan sì máa wá jẹun, káwọn kan má jẹ rárá, káwọn kan máa ní púpọ̀, káwọn kan má ní rárá. Ọlọ́run ní ẹ̀yin tẹ́ nítọ́pọ̀ ẹ bù díẹ̀ fáwọn tí ò ní, káwọn náà kí wọ́n lè ṣiṣẹ́ nítọ́gbàdùn. Ọlọ́run ọba yìí la dúpẹ́ fún ẹnì kọ̀ọ̀kan wa, arísìkí tí ń bẹ lọ́wọ́ wa, kọ́lọ́mọdé ó ṣòfò, kọ́lọ́mọdé ó sọnù, àlùbá àdánwò fìtínà, kọ́lọ́mọdé ó jálu. Ìkẹ́ Ọlọ́run, ìkẹ́ Ọlọ́run, àánú Ọlọ́run kó bá òjíṣẹ́ Ọlọ́run Ànábì wa Muhammad, kó bá gbogbo àwọn ará ilé àtàwọn sàhábà rẹ̀ àti gbogbo àwọn ẹni rẹ̀ lápapọ̀. Gbogbo tá bá ti pè lẹ́sìn Ọlọ́run, tá a bá ti nínú Al-Qur'an, a bá nínú àdìsí, wọ́n pè lẹ́sìn innovation ni wọ́n máa ń pè é, àdádálẹ̀. Àdádálẹ̀ ò ní ládá lẹ́yìn ìyà, kọ́lọ́mọjà bá wọn dáadáa dálẹ̀. Àwọn ń ṣàdúrà kọ́lọ́mọṣà fẹsẹ̀ wa múlẹ̀ lórí sunna Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam. Gbogbo àwọn tí wọ́n ṣàdádálẹ̀ náà kọ́lọ́ jẹ́ wọn lè filẹ̀, kọ́lọ́ jẹ́ wọn ṣe tọ́lọ́mọba aláàfẹ́. Mo kí bàbá wa chairman tí wọ́n ń jẹ́ Farouk tẹ́lẹ̀, tí wọ́n ń jẹ́ Farouk tẹ́lẹ̀, sẹ́yìn pé òdodo lẹ́ni ká máa sọ bí àbí? Mo bẹ lọ́wọ́ bá aláà fún wa, kọ́lọ́ mọ́sá dá wọn padà sínú Islam.
Àmín.
Nítorí ìgbà tí mi rí wọn, tí mo sì bá wọn, tí ẹnu wọn bá ìṣẹ́jú 2 tí mo fi rí wọn, mo rí pé Ọlọ́run bá aláà wọn, Ọlọ́run fún wọn ní ẹ̀mí ìrẹ̀lẹ̀. Mùsùlùmí ní sì máa lẹ́mí ìrẹ̀lẹ̀. Mo wá bẹ lọ́wọ́ bá nínú àánú rẹ̀ àti agbára rẹ̀, kọ́lọ́wọ́ bá kọ́mọ́sà bá mi ṣe wọ́n lọ́wọ́ àlìjẹ́nà. Èèyàn ní wà àlìjẹ́nà àbí kó kírun. Níta sọ ni pé kọ́lọ́wọ́ bá aláà kọ́ bá mú wọn kírun, tí wọ́n máa fẹ́rí kalẹ̀ fún ọba tó dá gbogbo ayé àti gbogbo ohun tí ń bẹ ńbẹ̀. Ìgbà yín àtàgbà yín kọ́lọ́mọjọ́ bàjẹ́ o. Ìtumọ̀ Faruku ni ẹni tí kì í parọ́, yọ sọ̀rọ̀ bọ́rọ̀ bá ṣe rí. Làwọn bá fi ń ṣàtúnṣe lẹ́ẹ̀kan pé abudu ò ní sí mbẹ̀, torí pé tábà ti fi abudu tì sókọ̀ kan, orúkọ Ọlọ́run nìkan náà jẹ́. Ọ̀dẹ̀ sí Faruku ní orúkọ Ọlọ́run. Faruku Sangele lápè. Ọlọ́run mọ́sà sọ wọ́n dà bẹ́ẹ̀. Èyí tí wọ́n ti ń ṣe tọ́ dà bẹ́ẹ̀, Ọlọ́run má jẹ́ wọ́n kú ńbẹ̀ láéláé. Ọba tí ó gbé wọn ga tó fi wọ́n so lórí, Ọlọ́run má jẹ́ ó dẹni ẹ̀yìn láéláé. Ìgbà yín àtàgbà yín kọ́lọ́mọdé kan bàjẹ́ ńbẹ̀. Ọlágbára Ọlọ́run. Suratu An-Nisa, Quran 4 verse 5. Gbẹ̀lẹ́ Ọlọ́run ọba aláàtí sọ pé alimalu kìyàm, kìyàmul haya, owó ló gbé ìṣẹ̀mí kálukú wa dúró. Báwa tí a jẹ́ olówó, báwa ṣe ń jẹ nírọ̀rùn, tá à ń kọ́lé, tá à ń gbélẹ̀, tá à ń gbébẹ̀ nírọ̀rùn, tá à ń mu nírọ̀rùn, tá à ń bí àbùkátà nírọ̀rùn. Gbogbo àwọn ẹ̀dá Ọlọ́run tọ́lọ́run ní káwọn náà wáyé tí ò sówó lọ́wọ́ wọn, Ọlọ́run bá ní pílánì fáwọn náà, tó láwọn náà gbọ́dọ̀ sẹ̀mí. Ọlọ́run fi wá ní ẹ̀yin tẹ́ ní ẹ̀bùn fáwọn tí ò sí kíni, àwọn tí ò ní. Azaka tahtallu fil Islam makanatan rafi'a. Ipò tí zaka wà ní ẹ̀sìn Islam kìí ṣe ipò kékeré. Bal hiya ruknun min arkani din. Ó jẹ́ ọ̀kan gbòógì nínú àwọn òpó ẹ̀sìn Islam. Kọ́lọ́wọ́n bá aláà kọ́mọ́sà ìṣàánú wa. Ọlọ́run pàṣẹ, ó ní ká yọ zakat nínú àwọn àyà tó pọ̀ rẹpẹtẹ. Ọlọ́run bá aláà yóò jẹ́ àmà pàtàkì zakat nínú suratu Al-Qayyim, suratu Al-Bayyina. Ọlọ́run bá aláà ní wa ma umiru illa liya'budullaha. Ọlọ́run bá ní àpáyé láṣẹ kẹ́ wá ṣe nǹkan kan nílé ayé, lọ́kùnrin lóbìnrin, lẹ́yìn kẹ́ wá ṣe kíni, lẹ́yìn kẹ́ wá sin Ọlọ́run ọba wa. Mukhlisina lahu din, ẹ sì sin Ọlọ́run ọba pẹ̀lú ẹ̀mí tó mọ́, ẹ má tún sin nǹkan míì mọ́ Ọlọ́run. Hunafaha, Ọlọ́run nìkan ní kẹ́ gbàgbọ́, ẹ má gba nǹkan míì gbọ́. Wa yuqimu sọlá, àpáyé láṣẹ kẹ́ wá ṣe nǹkan kan àfi kẹ́ má wá kírun.
Lẹ́yìn náà Ọlọ́run ní wàyútú àzàkà. Ọlọ́run láàpá yín láṣẹ kẹwàá ṣe kankan láyé lẹ́yìn kẹwàá yọ zàkà. Kílà ń ṣe ilé ayé jama? Ẹ̀sìn. Nínú ẹ̀sìn ní ká gbàgbọ́ àbí? Nínú ẹ̀sìn ní ká máa kírun. Kí ni Ọlọ́run bá tún pè lẹ́sìn bí? Nínú ẹ̀sìn ní ká máa ṣe kíní? Ká máa yọ zàkà. Ìwọ́n tó yọ zàkà, òun wọ́ṣìpù ni, òun sin Ọlọ́run ọba ni. Ó wàá gba ẹ̀san láyé àtijọ́ àlìkìyàmá. Owó zàkà wọ̀ ọ́ láwọn owó kan tọ́wọ̀ á padà ṣàlàyé. Lẹ́yìn náà ó láwọn àwọn tó yẹ ká fún ní zàká wọ́n níye. Lẹ́yìn náà kìí ṣe gbogbo àsìkò ní zàká wọn wọ owó yẹn, ó láwọn àsìkò tí máa ń wọ̀. Ṣùrùtù zakati fi sọ́ọ̀bìlì máa ẹni tó bá yọ zàká kó tẹ́lẹ̀ yọ zàká kọ́ lọ́wọ́n tó gbà á yóò ní nǹkan méjì, àwọn májẹ̀mú méjì gbọ́dọ̀ wà fún. Alákọ̀ọ́kọ́ àlè Islam, kó jẹ́ Muslim. Oníṣẹ̀ṣe kò lè yọ zàká. Ẹni tí ń ṣẹ̀ṣẹ̀ mí yàtọ̀ sí Islam kò lè yọ zàká. Tọ́lọ́wọ́n bá aláwọ̀ bá wí ní Kùránì, àwọn ọlọ́wọ́n bá ń bá wí àwọn Muslim. Ẹlẹ́ẹ̀kejì, àlàhóríyà, ẹrú tó wà lóko ẹrú kò lè yọ sàká. Tọ́lọ́ òun gan dúkìá lòun gan fún rẹ̀ lọ́dọ̀ ẹni tó mú ní ẹrú. Èyí gbọ́dọ̀ jọmọlúwàbí tó free. Ṣurutul mali litajiba zakatu fihi, owó tí zakawọ̀ Ọlọ́run láwọn conditions, kìí ṣe gbogbo owó zakawọ̀. An yakuna al-malu min al-asnaf allati tajibu fiha zaka. Wọ́n ní àwọn nǹkan tí zakawọ̀ yóò jẹ́ àwọn nǹkan tọ́lọ́ mẹ́sàn-án ní Quran pé ẹ yọ sàká rẹ̀, ẹ yọ sàká rẹ̀, ẹ yọ sàká rẹ̀. Owó alákọ̀ọ́kọ́ alifidda, adahabu walifidda. Ẹni bá ní gold yóò yọ sàká ẹ̀ lọ́dọọdún. Ẹni bá ní silver nílé yóò yọ sàká lọ́dọọdún. Ẹni bá ní owó currency tá à ń lò nílùú wa, dollars wọ́n ń lò ní o, pound sterling ní o, euro ní o, riyali ní o, náírà ní o, tó bá ti ní nílé, tó bá jẹ́ pé ìwọ ló ní, ó yọ sàká ẹ̀. Wàlímáṣíà, gbogbo ẹni tí ó ní ẹran tí ń sìn, àwọn màálù ní o, àwọn àgbò ní, ewúrẹ́ ní o, ó yọ sàká tiẹ̀. Sínú fún gbọ́ padà yá, ó padà lérò ẹ̀yìn. Ẹlòmíì ọkọ́lé kọ́lé, ọ̀rọ̀ alẹ̀ ralẹ̀, nígbà padà yá, ó padà pátá gbogbo ẹ̀ jẹun, ó padà lọ lè rẹ́ǹtì ilé. Ẹ̀rí tirẹ́là tí wọ́n máa sun lójú títì, gbogbo ẹ̀ka dáwọn o, àìyọ sàkáàtì ni o. Ẹ̀ẹ́dọ̀ ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì wọ́n ní ọjà ń bọ̀, ọjà wọ mi nígbà tí Ọ̀yọ́ sàká. Gbogbo ẹni tí ń bá ń fara ni ẹni tí èsè mùsùlùmí, Ìsìláàmù rẹ̀ ò pé. Gbogbo ẹni tí máa ń wo Kìrìsìtẹ́nì ìran tẹ́bi ń pa, Ìsìláàmù rẹ̀ ò pé. Gbogbo ẹni tí máa ń wo oníṣẹ̀ṣe ìran tẹ́bi ń pa, Ìsìláàmù rẹ̀ ò pé. Ẹ̀sìn tí ń ṣe wọn ní kọ́ mọ́ bá ṣe wọn ní kọ́ mọ́ ṣàánú ẹ̀. Sọ́tò Tawba, Quran 9 verse 34, 35. Ìgbọ́dọ̀ Ọlọ́run tó lóun jẹ àwọn tí ó yọ sàká níyà pẹ̀lú iná. Iná ó yẹ kí wọ́n ná ọmọ tí wọ́n ń pè ní iná o. Bẹ́ẹ̀ bá gbọ́rọ̀ iná nínú ilé pé wọ́n ní iná o, bẹ́ẹ̀ bá gbọ́ iná o nínú ilé, èèyàn fò jáde. Tí wọ́n bá ní iná ń jò níta, èèyàn sáré wọlé. Tí wọ́n bá ní àlẹ́jì àlẹ́jì mọ́tò yìí yẹ ó ti sáná o, kí ló ṣe? Eré ló fi bọ́lẹ̀. Kí ló wá kù? Òun náà ni pé kí ni àǹfààní sàkálà àwùjọ tá a fi mọ importance tí ó fi yá wa lára láti tètè ṣe kíni, láti tètè máa yọ. Alákọ̀ọ́kọ́ òun náà ni pé ìbádà ẹ̀sìn ni tọ́lọ́mọba aláwo torí ẹ̀fẹ́ ọ̀sán àlìjánnà tó bá dijọ́ àlìkìyàmọ̀. Àwọn onísàká ọ̀tọ̀ ọ̀tọ̀ ní dọ́ wọn, ojú ọ̀nà táwọn gbà wọlé nínú àlìjánnà. Gbogbo àwọn olówó tí wọ́n ti sàrà, Ọlọ́run ni ẹ máa lọ lè sinmi, ẹ ti dààmú láyé, ìsinmi ló kù fún yín, ìsinmi ló kù. Wọ́n tó yọ sàkáàtì tó ṣe sàrà. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ̀ òun náà ni pé àánú Ọlọ́run ọba máa sọ̀kalẹ̀ sínú àwùjọ. Ọlọ́run ní wa yuqimu salata wa yuzu zaka. Ọlọ́run bá àwọn ẹni rere wọ́n máa kírun, wọ́n sì máa yọ zaka. Wa yuti'una Allaha wa rasulahu, wọ́n sì máa tẹ̀lé àṣẹ Ọlọ́run àti tànàbì. Ulaika sayarhamuhumullah. Ọlọ́run ní gbogbo wọn lákẹ́ àákẹ́ àwọn tí wọ́n ń kírun, tí wọ́n sì ń ṣe kíni, tí wọ́n yọ zaka. Inna Allaha azizun hakim. Ọlọ́run ó kẹ́ ọ, owó rẹ̀ ó máa pọ̀ sí i. Ọmọ ìyá mi, bọ́ọ̀ bá yọ zakati, owó rẹ̀ ó máa pọ̀ sí i. Wa ma anfaqtum min shay'in fahuwa yukhlifu. Ọlọ́run bá ní tẹ́lẹ̀ bá ná díẹ̀ púpọ̀ lèmi ò fún yín jà rọ̀.
As the event drew to a close, attendees had the opportunity to share their thoughts and reflections during the interview session, providing valuable insights and perspectives.
Allah subhanahu wa ta'ala, Ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala, òun ló dá wa, ó sì dá wa, ó wá gbé wa ga jura wa lọ. Ọlọ́run ọba Allah ní àwa tí a bù fún púpọ̀ ká máa fáwọn tí à ní tó wa, káwọn náà kan lè gbégbèsè ayé rọrùn. Allah subhanahu wa ta'ala sísìn ní Qur'an Karim, a'udhu billahi minash shaitanir rajim, ó ní wa aqimu ssalah, Ọlọ́run ní ẹ máa kírun, wa atu zaka, ẹ máa yọ zakat. Zakat ọ̀ràn yẹn ni fún gbogbo àwọn tó bá lówó láti fi bá òṣì jà láwùjọ, poverty alleviation, kéèyàn ó lè bá òṣì jà láwùjọ. Ọlọ́run ọba Aláàfin ní zakati ó fi ọjọ́ kan nínú pillars of Islam. Ẹni wá ti ń pè é mùsùlùmí, ó gbọ́dọ̀ yọ zakati.
Àwọn tá a sì yọ fún Ọlọ́run ti mention ní Quran kí gbogbo akalẹ̀ bá gbégbèsè ayé rọrùn láti lè sin Ọlọ́run. Gbogbo àwọn olówó wa, mo gbà wọ́n yànjú ká má dáwó ná, ká má bàa dáyà jẹ. Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala ó ti lérí fẹ́ni tí ó bá yọ zakati pé ó máa wọ̀ ná. Gbogbo àwa tí wọ́n bá wá fún zakana, ká bẹ̀rù Ọlọ́run ọba, ká lò ó láti fi mú òṣì kúrò nínú ìgbésí ayé wa. Gbogbo àtàjẹ́ mùsùlùmí lọ́kùnrin lóbìnrin, ká bẹ̀rù Ọlọ́run. Tẹ́yìn bá ti bẹ̀rù Ọlọ́run ọba, Ọlọ́run fún lábàáyọ. Wa man yattaqillaha yaj'al lahu makhraja. Ọlọ́run bá ní gbogbo ẹni tó bá ti bẹ̀rù Ọlọ́run ọba, á fún ní way out lérí gbogbo ìṣòro tó bá ní. Wa yarzuqhu min haythu la yahtasib, á wà fún ní blessing, á fún lówó níbi tí ó fọkàn sí. Ọbẹ̀ lọ́n kò fi aṣọ àwọn tó bẹ̀rù rẹ̀.
Ẹ pé lecture tán fún wa pé ká mú one or two things nínú ẹ̀, pé ká dẹ̀ mú lò nípa bọ́n ṣe sọ fún wa nípa zakat, nípa ìtọrẹ àánú, pé a gbọ́dọ̀ máa ṣètọrẹ àánú, pé kò dẹ̀ kí n ṣe inú àwẹ̀ nìkan, kó jẹ́ part and parcel of our life, tí ò kí ń ṣe òní, tí ò kí ń ṣe ọjọ́, pé tó máa wà nínú life wa títí a fi máa wọ ilẹ̀ sùn yẹn. Mo ń rọ gbogbo wa pé ká imbibe that spirit of giving out, pé whoever tó bá give out kò lè lack láéláé. So mo ń rọ gbogbo wa pé ká máa ṣètọrẹ àánú fún àwọn tí ò ní, so that the society will be better for every one of us. Ẹ pé gẹ́gẹ́ bí oṣù yìí ṣe kọ́ wa, oṣù mímọ́ ni, pé ká dẹ̀ máa ṣe ìtọrẹ àánú yẹn gan-an ni major things, because ẹni tó bá gbàwẹ̀, òun náà mọ rírì pé bí ebi ṣe ń pààyàn, so ìyẹn á fún yàn ní insight bí àwọn tí ò ní nǹkan tó ń feel. So ó ń fún wa ní ìwúrí pé a gbọ́dọ̀ ṣe síta pé so that ká dùn at least in a day, ká make sure pé a dùn ẹnìkan nú, so that pé nǹkan táwọn náà ń feel, kó náà lè feel, kó náà lè ní sense of belonging.
Kọ́ takwa, kéèyàn níbẹ̀rù Ọlọ́run ní owó tá a bá ń ṣe pátá, nítorí pé tí Ọlọ́run bá fún wa ní ẹ̀mí ṣó ti yé bẹ́ẹ̀ sí, a lè wà lórí ilẹ̀ alààyè. Torí ẹni tó bá wà lórí ilẹ̀ alààyè ló ń wá sí lecture, ló ń wá sí gbogbo ẹ̀. Nítorí ẹ̀ ni pé ká ní takwa, ká dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, ká níbẹ̀rù Ọlọ́run, ṣó ti yé bẹ́ẹ̀ yẹn sìn. So nínú ọ̀rọ̀ Ramadan tó yẹ kéèyàn lè mú jáde nínú ọ̀rọ̀ Ramadan ni pé kéèyàn ní takwa, kó níbẹ̀rù Ọlọ́run, bá ṣe máa ṣe sí ara ọ́fíìsì wa, bá ṣe máa ṣe sí ara ẹni tó ń bá wa gbé àti ọ̀rẹ́ ojúlùmọ̀, bá ṣe máa ṣe sí wọn, ká níbẹ̀rù Ọlọ́run, bá ṣe bá wọn lò, ká níbẹ̀rù Ọlọ́run. Gbogbo nǹkan tó bá ń ṣe fún ọmọ ìdí ènìyàn pátá, ìbẹ̀rù Ọlọ́run ní kókó ní àkọ́kọ́. Ìmọ̀ràn mi fún àwọn mùsùlùmí ni pé ká nífẹ̀ẹ́ ara wa, nítorí pé tá bá ti nífẹ̀ẹ́ ara wa, tá dẹ̀ níbẹ̀rù Ọlọ́run, ẹni tó bá fẹ́ ṣe ìṣùtá, tó bá fẹ́ ṣe ìkà fún ọmọlàkejì, á kọ́ pé, "Ah, ok, mú pin yìí, mo fẹ́ fi gún ọmọlàkejì mi, jẹ́ wọ́n kọ́ fi gúnra mi ná." Tí bá fi gúnra mi, nígbà mo fi pinch ara mi, ó rí pé, "Ah, kí ni ó hurt mi? So why will I hurt my fellow counterpart?" So ká nífẹ̀ẹ́ ẹni tó bá dẹ̀ ní ẹni mọ̀ pé tó bá ti nífẹ̀ẹ́ èèyàn, o ò lè ṣèkà fún, o ò lè ṣàbúrú fún. Ìfẹ́ àti takwa nǹkan tó lágbára jù.
Well, lecturer wa, òdú ni wọ́n, wọn kì í ṣàìmọ̀ olóko. A dẹ̀ wà very very careful ká tó select wọn, ká tó ní àwọn náà máa wá fún lecture yìí, torí pé topic tá a mú, a mọ̀ pé àwọn náà lè do justice to it, and that's exactly what he has done. So ẹ̀kọ́ tí ó wà níbẹ̀ ó pọ̀ lóríṣiríṣi. Ó kọ́ wa pé ọ̀rọ̀ zakat ni àwa yanjú lè ní, tí mo dẹ̀ rí pé to a large extent lecturer wa wọ́n yanjú ẹ̀ dáadáa. So zakat jẹ́ the fourth pillar of Islam. So tó dẹ̀ jẹ́ pé ó compulsory fún ẹni tó bá ní kápá ẹ̀, fẹ́ni tí owó ẹ̀ bá ti wọ zaka, gẹ́gẹ́ bí lecturer wa ṣe ṣàlàyé fún wa. So tówó ẹ̀ bá ti wọ zaka, dandan ni kó yọ. Tó o bá yọ, iná Ọlọ́run ló fi ń ṣeré. Ṣe understand? Tó bá dẹ̀ jẹ́ nǹkan oko náà ni, tó tí zaka bá ti wọ̀, dandan ni kó yọ, torí pé ìdí tí o fi gbọ́dọ̀ yọ ni pé àwọn aláìní tọ́lọ́run kó tiẹ̀ lẹ́gbẹ̀ẹ́, tọ́lọ́run fi ṣe neighbor fún ẹ, tọ́lọ́run fi ṣe ọmọ ẹ, tọ́lọ́run fi ṣe colleague fún ẹ, torí tiẹ̀ lọ́lọ́run ṣe dá wọn. Torí pé owó tọ́lọ́run fún ẹ kò ń ṣe agbára ẹ ló fi ní. Owó tiwọn náà ó wà lára owó tọ́lọ́run fún ẹ. Torí ẹ lọ́lọ́run ṣe ní kó yọ lára nǹkan tọ́lọ́run fún ẹ, kó yọ fáwọn náà. So that's the essence of giving zakat. Ìmọ̀ràn mi fáwọn mùsùlùmí ni pé gbogbo ẹ̀kọ́ tí a kọ́ nínú Islam nínú oṣù Ramadan yìí, ká má jẹ́ kó gbọ̀n dànù, ká gbìyànjú ká mú gbogbo àwọn ẹ̀kọ́ yẹn ká mú lò even beyond Ramadan.
Ọ̀rọ̀ tí wọ́n bá wa sọ náà nípa ọ̀rọ̀ zakat ni. Wọ́n dẹ̀ jẹ́ kó yé wa pé ìkan lára àwọn gbòógì nínú ẹ̀sìn Islam ni, lára àwọn pillars Islam ni. Wọ́n ní òun ní kẹta nínú pillars Islam and pé ó pẹ̀lú òpó Islam, ó pẹ̀lú èyí tó gbé ẹ̀sìn dúró, pé ó nítorí ó ní ipa ribiribi tí zakat tó ń kó láwùjọ, pé tá a bá gbìyànjú, tá a bá lè ṣe, pé gbogbo wàhálà ìdààmú tó wà ní Nàìjíríà, society wa generally, pé ó máa dínkù. Pé wọ́n dẹ̀ tún èyí tó ṣe kókó fèmí tí mo mú dání ńbẹ̀, Ó ní pé zakat owó wa kọ́, ẹ̀tọ́ àwọn tí wọ́n tó lẹ́tọ̀ọ́ sí ni. So téèyàn bá jẹ́ ẹni tó ní owó tó tó oye tó ń sọ fún wa, nisab tí wọ́n sọ, ó di dandan fún èèyàn láti yọ owó yẹn kúrò ńbẹ̀. Pé tá a bá ṣe bẹ́ẹ̀, pé kò ń ṣe pé owó yẹn máa tún, ó máa fà sẹ́yìn, ó máa tún jẹ́ kó pọ̀ sí ni. Pé ká má bẹ̀rù, ká má àbí ká má rò pé owó yẹn máa dínkù, ká má torí ẹ̀ pé a fẹ́ ṣe zakat yẹn. Pé tá a bá ṣe, yàtọ̀ sí pé ó máa jẹ́ káwùjọ dáa, ó máa tún jẹ́ kí owó tiwa náà kó máa pọ̀ sí ni. So màá fẹ́ rọ àwọn èèyàn wa náà pé kán gbìyànjú láti ṣe. Ọlọ́run á ṣe é rọrùn fún wa ká lè máa ṣe o. Ẹ wẹ́, nǹkan tá a máa ṣe alákọ̀ọ́kọ́ ńbẹ̀ náà, gẹ́gẹ́ bí Sheikh ṣe sọ pé à ń láti máa gbàdúrà, ká máa gbàdúrà fáwọn olórí wa pé kọ́lọ́run tọ́ wọn sọ́nà, because kò sí ẹni tó máa jó lórí tí kò ní fẹ́ kí ìlú dáa. Àwọn náà ń gbìyànjú, but káwa náà ká ràn wọ́n lọ́wọ́ pẹ̀lú àdúrà. Ẹlẹ́ẹ̀kejì ńbẹ̀ náà ni pé gbogbo wa náà ní ipa tá à ń láti kó, pé ìjọba ò lè fún gbogbo wa níṣẹ́ nígbà kan náà, pé àwa náà láti gbìyànjú ká wà self employed tó bá ṣeé ṣe. Pé ọ̀rọ̀ nísìnyí à ń pariwo pé oúnjẹ wọn kíní gbà ṣe àwo. Mo máa ń sọ fáwọn èèyàn pé rice nísìnyí wọ́n ló ti di 90,000 àbí 70,000. Pé ní that is an incentive for us. Ẹ má bínú pé mo sọ òyìnbó, pé láti lọ sí farm láti lọ ṣe rice náà nígbà tí rice bá ti di 90,000. So ó mì pé tèmi náà bá lọ sí farm tí bá ṣe rice, èmi náà máa so iṣẹ́ àgbẹ̀ ńsìn kò í ṣe fún mẹ̀kúnnù mọ́. Tí èèyàn bá ṣàgbẹ̀, ó lè lówó lọ́wọ́. So eléyìí, ìmọ̀ràn náà ni pé káwa náà ká gbìyànjú pé gbogbo wa kọ́ la máa ríṣẹ́ ìjọba o, but àwa tá a bá ì tí ríṣẹ́ náà, ká gbìyànjú láti wá nǹkan míì ṣe bíi farming àbọ̀ àwọn nǹkan míì. Ọlọ́run á gbà fún wa, Ọlọ́run á fara dẹ̀ wá Nàìjíríà, Ọlọ́run ò ní fara ni wá o.
The guest lecturer has made us to understand the importance of zakat and the relevance of Ramadan itself connotes a lot of things that has to do with our daily life. But what is most essential there is for us to continue to live according to the tenets of Islam, be of good character, so that all our supplications to Almighty Allah can be accepted and make our wishes come to fruition. My advice to all Nigerians is to continue to persevere, continue to pray for Mr. President Asiwaju Bola Ahmed Tinubu, because the man means well. And for a situation that has been so badly dealt with, for you to get it corrected requires a lot of perseverance, a lot of patience. And I know too well, Asiwaju being a dogged human being, a man that is full of energy, full of character, obviously at the end of the tunnel, there shall be light. What we are experiencing in Nigeria today is not peculiar to us alone. It's a global downtown. It's a global issue that people in London, people in the US, even Ghana, our neighboring country, are growing upon. And when you look at the wars, the fights, Russia, Ukraine war, and all other splinter clashes and crises here and there, you agree with me that it's a time, it's a period for all of us to seek solace in the Almighty Allah, so that things can be better off. At least in the last 2 weeks, you agree with me that the nature at which dollar has been jumping is now snowballing. Unfortunately, Nigerians will not say anything about it. The prices of goods and services will not still come down. So I know over time, when the system is fully stabilized, I'm sure government will go after the markets to get market stability and for price control. The special grace of God, all I pray for is Good health, longevity of life, for one to be able to continue and complete all that our heart desires. Nobody finishes government job. You only do your best and leave the rest. What is essential to me and my team is to leave an indelible mark whereby if tomorrow comes, you can beat your chest to point to project A, B, C. If the Lord tarries, you point to projects as far as A to Z. And not just putting up projects, I mean meaningful projects that have meaning to human existence as well as the community that we live in. And at the end of the day, I want to be remembered for capital projects that have direct impacts on the lives of our people, because we are actually representing our people. So at the end of the day, you agree with me that we have to face projects that has to do with education, project that has to do with infrastructure, project that has to do with environment, health, as well as social development, which is the agri department, where you have to take care of the women, the youths, as well as our community critical stakeholders. That's why, as far as I'm concerned, I don't regard what we do now as palliative, because as far as this administration is concerned, we have been doing palliative even before the economic hardship starts. And we came up with the support for the elderly because we discovered that when the aged that we're talking about, 70 and above, obviously at 70, you should be retired. And if you are retired, of course, by the grace of God, you must have offshoots, have children, have great-grandchildren, have grandchildren. We are not asking our elderly to rely on their offshoots alone. As a government that is responsible to the people, we feel this elderly too should have something. Yeah, it might not be something that big, but even if it is common paracetamol or common daily supplements that they could use the money to buy, at least it will go a long way to address their little economic challenge that will affect them taking care of themselves. You equally agree with me that even before the hardship that everybody is talking about, we have been doing food for all that we take to community by community. So as far as I'm concerned, whatever anybody is doing now is something this government has projected, has seen the future that is going to happen. So we are not caught, we are never, we are not caught unaware of the situation at hand.
We hope that this event has provided us with valuable insight and deeper understanding to the beauty and significance of Ramadan's blessing. Let's strive forward and make use of what we've learned today in order to make our life a positive one. Join us on another episode for an interesting and life-changing event. Remember to follow us on all social media platforms at Eko Hot Blog and subscribe to our YouTube channel. I am Lydia Ajayi, reporting for Eko Hot Blog.